Máa wáyè fúnra ẹ. Tí wàhálà ilé bá fẹ́ sú ẹ, dágbàbí kan bí ọ̀sẹ̀ kan kó lọ relax ayé ẹ.
Àtàndá ti dé o, Kasnati ti dé.
Olùgbọ́ mi, nínú gbogbo ohun tó bá ń ṣe láyé, gbádùn ara ẹ̀. Tó o bá ń tọ́jú owó tó o jẹun síkùn, sórí àwọn tí ò mọ bó o ṣiṣẹ́ owó ẹ máa ná. Tó o bá ṣiṣẹ́, bó o bá jọkùnrin, máa wáyè fúnra ẹ. Nígbà míì tí wàhálà ilé bá fẹ́ sú ẹ, dágbàbí kan bí ọ̀sẹ̀ kan kó lọ relax ayé ẹ. Torí tó o bá lọ tán, wọn á ṣàyè wọn. Gbogbo àwọn tó ń sọ pé kinní kan kinní kan yìí, oníkálukú á fàìn wí ẹ̀. Bó o bá ń ṣiṣẹ́, gbádùn ayé ẹ, gbádùn ẹ̀mí ẹ, gbádùn ara ẹ. Torí gbà tó o bá lọ tán, gbogbo wàhálà tó o bá ń ṣe pátá, má jẹ́ ń tún ẹ. Tó o bá kọ́lé tó dáa jù, àwọn ọmọ ẹ lè sọ pọ́n láìkí ibẹ̀.
Bó ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́.